Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lópin ìgbà tó ní ká máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ arọ̀ tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbéǹde al-qiyāmah. Èyí tí a fi sọ̀rọ̀ ní òní ní ṣókí ṣókí ṣókí, òun náà ní nípa ajé, ọrọ̀ ajé àti àásìkí. Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, òun ló ní àásìkí lọ́wọ́, òun ló ń fẹ́ni tó bá wù. Pẹ̀lú bẹ́ẹ̀, ó wá ní àwọn ọ̀nà kan bẹ tó ń là kalẹ̀ tá a fi lè ní àásìkí lọ́nà rọrùn tí ó sì yọ́nú sí wa, tí ò ní bínú sí wa, tá a sì jàǹfààní rẹ̀ ní ayé àtọ̀run. Nínú rẹ̀ wípé ní ká páyà Ọlọ́run ọba, ìbẹ̀rù Ọlọ́run ọba. Wa man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu. Àásìkí ń bẹ nínú páyà Ọlọ́run ọba. Ẹlẹ́ẹ̀kejì, àtọrọ àforíjì. Eléyìí là ń pè ní istikfar, àtọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba fún tá a ti ṣe láì dá lẹ́sẹ̀. Eléyìí náà ọ̀nà ni tó là tó pé tó kún fún àsìkí. Ọlọ́run ọba ó sọ ní ṣọ́tù lù pé ní ohun tó ń dá wa tá a bá tọrọ àforíjì yóò fi àsìkí tá lọ́rùn. Wa qultu astaghfiru rabbakum innahu kana ghaffara yursilis samaa alaykum midrara. Òjò máa rọ̀, nǹkan oko dáa, yóò fún wa ní ọ̀pọ̀lọpọ̀ ń tà ń pè lájé àsìkí. Wa yumdidkum bi amwal wa banin, àtàwọn ọmọ dáadáa, àwọn ọmọ alálùbáríkà táwà pọ̀ tí púpọ̀ wọn láǹfààní gbogbo rẹ̀ ń bẹ nínú tá a lè ṣe tá a fi láti. Inú rẹ̀ náà pé ní ká tó páyà Ọlọ́run, ká ní ìmánì àdí ọkàn tó kún tó pé. Walau anna ahlal qura amanu wattaqaw lafatana alayhim. Tó bá jẹ́ pé ní àwọn aráàlú, àwọn àjọ àwọn mùsùlùmí, àwọn tí wọ́n nígbàgbọ́ sọ́lọ́run ọba, tí wọ́n bá páyà Ọlọ́run, tí wọ́n ní àjọ ọkàn tó kún, Ọlọ́run ní gbogbo ń tà ń jẹ́ àlùbáríkà. Tí ló ń pè ní barakat, àlùbáríkà lóríṣiríṣi látòkè àtilẹ̀, Ọlọ́run sì fún wa. Nínú tí máa ń fa kéèyàn ní àásìkí lẹ́tọ̀ọ́, òun náà ní kéèyàn máa fún ẹni tó ní. Wa ma anfaqtum min shay fa huwa yukhlifu. Ń tẹ́ ẹ bá fáwọn èèyàn, àárọ̀pọ̀ rẹ̀ fún yín lọ́nà àìmọye. Owó khairu raziki. Torí náà kọ́ ẹjá wá sì gbé lọ́nà tó tọ́ àti lọ́nà tó yẹ. Àwọn ń rọ ìjọba tiwantiwa àtolórí ìjọba náà, à ń rọ̀ wọ́n, à ń bẹ̀ wọ́n. Òfin tí a ń fẹ́ gbé kalẹ̀ nípa owó orí tàbí owó àfipágbà, òfin yìí a fẹ́ kí wọ́n dẹ̀ fọ́mọ Nàìjíríà, torí ọ̀pọ̀lọpọ̀ ń tí ń sọ̀rọ̀ ìpè ní lẹ́yìn ìnira tá a wà yìí, epo ga lọ ní kọ́tọ́ repo, epo lítà ọyọ̀ kan pé ó san 1,000 náírà, àbí tó lé àbí tó dín díẹ̀. Eléyìí ó fa àìmọye wàhálà fọ́mọ Nàìjíríà. Tẹ́ bá tún wo ìtànsan fún iná ìlẹ́tíríkì ilẹ̀ yìí, àìmọye àìmọye lálọ́pọ̀ rẹ̀. Ẹ̀kúnnù wa ń ké, ń wá ń ké. Èyí tó tún burú jù, àtijẹ àtimú náà wá tún wá lé kókókó. A kí ló dé? Ẹ̀rọ fún àwọn ọmọ náà Nàìjíríà, àwọn tún gbé kẹ́ẹ̀bọ̀ táàmà táwọn èèyàn sọ pé láàfẹ́ àfẹ́ àwa ní túláàsì. Ẹjá sí pẹ̀lẹ́ o, ẹjá sí pẹ̀lẹ́, ẹjá sí pẹ̀lẹ́, torí tó bá fún mọ́wọ̀n èèyàn, èpè gan tó àbẹ́lọ́wọ̀n èpè fáwọn olórí wa, àdúà ní láàrin wa pẹ̀lú wọn, káwọn náà wá sí pẹ̀lẹ́. Òjíṣẹ́ ńlá Muhammad sọ̀sán ó ní gbogbo ní wò sẹ́nu tó bá ijó lórí, tó bá ilé fúnná májọ mi, Ọlọ́run fúnná mẹ́ni náà, tó bá sì lè dẹ́ fún wa, Ọlọ́run dẹ́fẹ́ ni náà. Àdúrà yìí ti ń bẹ láéláé, kò sí tí ó parẹ́. Nítorí náà àwọn olórí ẹ ṣe pẹ̀lẹ́ nípa ọmọ Nàìjíríà pẹ̀lú wàhálà tá a wà nú ẹ lónìí, ẹ ṣe pẹ̀lẹ́. Àmì Ọlọ́run bá tí wọ́n lárí ga kọmọ́sà ìsínà á sì kí tó dáa fún gbogbo wa. Bákan náà ó fi alọ́kàn balẹ̀ àtàwọn olórí wa àtàntẹ́ ń darí ètò. Àmì Ọlọ́run bá tí wọ́n lárí ga Ó mọ́sà ìsàlékún ìfẹ́ láàárín wa, àtàánú láàárín àwọn olórí, àtàwa tí a jẹ́ àwọn tẹ́ ń ṣe tẹríba, àtàdúà tó kún tó pé fún àwọn olórí wa. Àmín.